Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Mo ti bá àfa kan ṣiṣẹ́. Ẹ bá dé ọ̀dọ̀ rẹ̀ ní alẹ́ Friday báyìí, tó bá ń ṣe àṣìfà bí náà láwọn máa ṣe níjọ́ Friday, ẹ bá rí wọn, ẹ bá débẹ̀, ẹ lè yàn tán. Mo ti parí ilé fún un láti 2013. Òun ni mo ti parí ilé fún un, ń sì ń gbé bẹ́ẹ̀dì sí wà láìpẹ́ tí ìsúkúrò mi fún mi. Owó tí ń gbà lọ rẹ̀ nísìnyí, ó dín díẹ̀ ní 200,000. Ẹ bá sì rí ẹni ẹ lọ lọ́hùn, ẹ lè yàn tán ni. Gbogbo orúwà àwọn ẹ̀sìn wọ́n ti fi ba gbogbo ẹ̀ jẹ́. Ẹ̀rí iye ẹ̀ náà ni kọ́lọ́run bá wa gbàdúrà wa kí kó jọ wípé Yorùbá Nation, kọ́lọ́run jẹ́ kó bọ́ sí. Ẹ̀sìn náà ti fi ba gbogbo ilé ayé jẹ́. Ẹ̀sìn ni ẹ̀rọ kò bá ṣẹ̀sìn ni eléyìí mo máa ń rò, mo ti máa ń rò ti pẹ́ tọ́rọ kò bá ṣẹ̀sìn ìgbà tí mo kọ̀ ẹ̀ jù báyìí lọ. Gbogbo àwọn tó wá wúlò fún wa, àwọn á ń bàjẹ́, wọ́n á fẹ́ ṣèbàjẹ́, wọ́n á fẹ́ ṣèbàjẹ́, wọ́n á fẹ́ ṣèbàjẹ́. Ẹ̀yin náà wo mú títì wo nìsín, ẹ wo rédèrèdè títì. Òsì ní òsì ní ìdààmú rẹ, òsì ní wọ́n pé ìlú bá ta ni tí yóò rí bẹ́ẹ̀ tọ́wọ́ tó kọjú mọ́sẹ̀ rẹ̀ tó lọ́nà tó wáyà fátìrì kan ló ní tí ń lọ bẹ̀ tí mójútó yóò ráyè máa ṣe hey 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 tí wọ́n máa pariwo ní burúkú kàkiri. Ẹ̀sìn ló ti fi ba, wọ́n ti fi ba gbogbo ẹ̀, wọ́n ti fi múlẹ̀ fún wa. Àwọn DJ YK wọ́n múlẹ̀ fún wa, àwa náà sì gbà èyí pé kọ́lọ́run ṣàánú wa ni. Yorùbá Nation Ẹ̀rọ.
No going back. Ẹ ṣé, mo dúpẹ́. Yorùbá ni ọmọ ìyá Yorùbá. Don Empire, ẹ ṣé, mo dúpẹ́. Ọwọ́ yẹn máa lọ sókè. God bless you. Ẹ bá wa power tap lórí TikTok, Facebook, ẹ bá wa tẹ love and like button, YouTube, ẹ bá wa thumb up. Kí ló tí YouTube ń já wálẹ̀? Ẹ bá wa share video yìí, kò sí wàhálà. Ìwọ̀nba èèyàn tó bá gbọ́ nǹkan tí mo sọ, kọ́ lọ́n fa àlùbáríkà sí. Ìwọ̀nba èèyàn tó bá gbọ́ nǹkan tí mo sọ, kí Ọlọ́run bá aṣa àti ṣe ẹ káàbọ̀, kí Elédùmarè kó bá wa fi àlùbáríkà sí. Ètò máa da kẹ́ pín ètò yìí, kẹ́ ẹ gé, kẹ́ ẹ yọ àdátì, ẹ ṣá. Facebook lè fẹ́ gbé sí, ẹ gbé sí. YouTube lè fẹ́ gbé sí, ẹ gbé sí. Èmi ò kí ń fi hàn copyright. For you to know, I am not doing this for money. Wọ́n bá fún mi lówó, màá gbà á o. Tí Facebook bá sanwó fún mi, màá gbà á o. Tí YouTube bá sanwó fún mi, màá gbà á o. But I am not doing it for money. Bàbá tó pé ẹ owó ẹ bá gbé show mi o, bá ti gbé, máa wá fún ẹ ní copyright. I don't give copyright, I don't. Gbé tó wọ́n máa gbé gbé. Mo bàbá kan sí, mo gbé fídíò mi, bá ṣe fídíò báyìí, ó lè wà mí kó máa wò mí, ó ti gbé sórí YouTube ẹ̀. Máa lè sọ pé ẹ òun fast forward ohun mi. Kódà tó bá dọ̀la, tèmi àti ẹ bá jà, mi ní strike ẹ̀. Kó di ọ̀la kémi àti ẹ, èmi ò ń jà bẹ́ẹ̀ yẹn, kémi àti ẹ jà, ẹ ó tó gbé fídíò mi nígbà kan, padà wá jà níjọ́ kejì àbí lẹ́yìn yẹn mọ́. For what? I don't do that. Ẹ jẹ́ ká gbé ẹ̀hún wá sí wá sí là ń ṣe kí wá sí kó go viral, ká share, ká share, ká pín, ká invite friends and family, ọpọlọ wa kó ṣí. We need our nation or else a kò máa ṣiṣẹ́ sí àwọn people for life ni. Ẹ bá mi sọ̀rọ̀ sókè, mọ̀ kó tó tèmi lẹ ṣe wúkọ́ kí n lè bá gbẹ́nu sọ̀hún.
Hello, hello, Yorùbá wuyì, á dáa fún ìyá mi, kò ní bàjẹ́.
Àṣẹ Èdùmàrè.
Àwọn náà ti ń bá ń bọ̀ tipẹ́ Látàyè ìgbà end government ní Nigeria House.
Ẹ ṣé, mo dúpẹ́.
So I miss the program yìí.
Ẹ ṣé gan.
So that was ìyẹn jẹ́ bàbí ìyẹn 2021. Níbi tí mo lọ kọ́ nìyẹn, á dáa fún ìyá mi.
Ẹ ṣé.
A máa débẹ̀, a máa délẹ̀ lérí.
Àṣẹ. Àṣẹ.
Ẹni wọn ti wá fẹ̀sìn yẹn kó wa ọdún ọmọ Èkó làwa, àwòrí làwa, gbogbo àwọn kíní àwọn bàbá wa, àwọn ọ̀jẹ́ nítorí gbà yẹn tá a máa sọ fún dájú àpé kílé títẹ̀ lọ́mọ kàbá àmà ní kí náà ṣe ń bẹ̀ wọn ò jẹ́ lárúbáwá lówó. Wọn ní wọ́n mú mi sẹ́músẹ́bùn, wọ́n dẹ̀ ń gun àràfà bá mi ní adúró omi tó kékòó yìí tí ò bá ṣe é mu. Wọ́n mú mi lábẹ́, wọ́n mú omi odò Ògùn pé Olúmọ wà ń bẹ, òkè tó jẹ́ àràfà lọ ní ìgbà àwọn ẹ̀tún fáwọn èèyàn mọ́yà tó fi kọ́ lé kéwú lọ́dọ̀ wa. Gbogbo sẹ́rí ẹ̀sìn méjì yẹn scam ni wọ́n wá fi bò wá lójú láfíríkà ni àjẹmọ́ adébẹ̀dàgbà Ọlọ́run kò dẹ̀ ju sí àwọn kò dẹ̀ sí tẹ́lẹ̀ gbogbo Muslim yẹn náà kò ju àwọn tó wá láti ìlú òkè bí lọrin bí àwọn irú adẹ́pọ̀lọ́ dárí jì mí bí àwọn irú mọ́là yẹn náà ni o. Ẹ máa kéwu yín, ẹ̀ nídúró ní ilẹ̀ mọ́là Kwara, ìlọ ìlú òkè yín náà, ẹ máa bọ̀ nílẹ̀ South West níbà, ẹ máa ṣe kinní kan. Àní bàbá kan sọ, ó ní tẹ bá rà fà pé tó bá ti ké èṣù méjì péré tó ẹ kéhùn, kó dẹ̀ gbàdúrà fún Ọlọ́run, kó gbẹ lọ́wọ́ bí wọ́n dẹ̀ ń kánú ìwé kẹyìn Kùránì, ọgbọ́n kó lè máa báyàwó níyàwó sùn, kó máa lu jìbìtì, kó máa lu fún àwọn náà. Mo sọ fún àfa kan nílé kí tó kò nílé, mo ní ẹ wò, mo ní ẹjọ́ tó Ọlọ́run, Àfáà yẹn wọ́n fẹ̀sùn kàn ní wọ́n á pè mí náà wà nù máa ṣe yẹn. Mo ní ẹjọ́ tí wọ́n lọ mú wọn ní gbogbo àwọn wàlẹ́ àlọ́ kò sí tí ò ní ṣe. Wọ́n ní bẹ́ẹ̀ ni ẹ sọ fún lágbájá kó lọ wá jẹ́ àpò tí mo tó jẹ́ ṣàfà ó lè ní wọ́n ń kówó lówó jẹ́ ni. Mo ẹ̀fẹ̀ sábùn sí ẹ̀yìn ẹ̀wò sí wọ́n tẹ́lẹ̀ wọ́n tẹ́ wọn mẹ́sìn yẹn, wọ́n wá fi da ọpọlọ ara wọn láì ṣàwà nílẹ̀ yìí ní Áfíríkà generally, kì í ṣe Nàìjíríà nìkan. Ẹ wo China, mo sọ fún ọ̀rẹ́ mi kan tó náà àbá, mo ní ẹ má lọ wáyé ṣe. Mo ní wọ̀ wò tí China sí lẹ́yìn pé ọmọ wọn lọ school, wọ́n kọ́ wọn bọ́n ń ṣe iṣẹ́, bọ́n ń ṣe nǹkan, ṣe nǹkan kékeré, ṣe fóònù, ṣe toy. Ọmọ tí a bá ti lẹ́yìn pé ọmọ tí a lọ school àti kọ́ máa lọ ka Báíbù, kọ́ máa lọ ka Kùránì. Scam ni a máa débẹ̀ lágbọ́dọ̀ lọ́wọ́ adéyẹ̀ lè kò ní bàjẹ́ fún ìyá mi. Mo ti tọ́ bọ̀, mo ti ṣí ẹ̀.
Ẹ ṣé gan, mo dúpẹ́.
Ẹ dà fún yín. Ló dà ọmọ.
Yorùbá, àwa ni ọmọ ìyá ara wa. Yorùbá ni ọmọ ìyá Yorùbá. Máìkẹ́ ní kankan tán yìí. Ilẹ̀ Yorùbá ló máa rẹ́ni tí ò ní owó lọ́wọ́ rárá, àtijọ́ àti mú gan dìṣòro. Á dẹ̀ fẹ́fẹ́ yàwó, wá tún fún níyàwó tó wọ́n ó ń gbìyànjú, kò tí ì dojú ẹ̀ ni. No amount of dollars tó lè kó lọ sí Saudi, Saudi ò ní fún ẹ ní ọmọ wọn kò fẹ́. Mo fẹ́ mọ reason tó wà behind there. I need somebody to just put that in the comment section for me kí n kà síta. Why ti Saudi ẹ̀ ń click wa? Ẹ̀ tó bá ti wo ṣó tí mo jùlẹ̀ láwọ̀ ẹ̀yẹ lọ wò ó, tó bá ti wo ṣó ìtàn kẹ lọ wò ó. Àáfàá kan bọ́ta oní Yemen làwa ti wá, Yemen ọmọ Yorùbá ti wá Yemen. Àbí ṣé iye pé mò ń lálà? Yemen ni Yorùbá ti wá. How? Báwo lèmi àtàwọn Yemen ṣe jọra wa? Èmi ṣe máa wá láti Yemen, ilẹ̀ Lárúbáwá. Wọ́n nílẹ̀ Lárúbáwá, wọ́n kọ́kọ́ sọ pé Lámúrúdù, Lámúrúdù kan ló bí Odùduwà kan, Odùduwà kan bí kinní kan, kinní kan, ó gbé kinní kan láti kinní kan. Why? Bí wọ́n ṣe máa ń bẹ̀rẹ̀ ní díẹ̀ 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 díẹ̀, bí wọ́n ṣe bẹ̀rẹ̀ ní pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe tó wọ́n kọ́ ń fáwọn oníṣẹ̀ṣe ní ìgbà tí ìgbánu, ìgbà tí ìgbánu. Àwọn oníṣẹ̀ṣe wọ́n wá rìfáàsì nísìn, wọ́n wá lọ gbé àpò láàgì. Àwọn oníṣẹ̀ṣe wá lọ gbé àpò láàgì àbí kún pé ní kò mọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní fọmọ́ wọn lórí nísìn, ó fẹ́ dogun. Why ten link wa mọ́ Yemen, ẹ̀ link wa mọ́ Yemen, Sudan? Àkọ́ní Sudan láti wá. I posted this, it is on my YouTube, wà lórí YouTube mi. Wọ́n ní Yemen láti wá, àṣẹ máa wá láti Yemen. Now wọ́n kí ló dé tí pé wọ́n ń jiyàn gbé àáríà? Even Pastor Adébóyè náà sọ pé pray for Israel nígbà yẹn. Kí tí wọ́n ń jiyàn gbé tí any pastor bọ́ta láti wá condemn ẹ̀? Èló ni dìríkà rice ń ṣe? Bóyá ₦1,000 ní dìríkà rice báyìí. Bẹ́ẹ̀ àárí babaláwo kan àbí àáfàá kan àbí pásítọ̀ kan kó bọ́ta kó wá condemn ẹ̀. I need answers to all these questions tí mò ń béèrè. Ẹ kàn má wò mí lásán. Mo need the answers àwọn questions yẹn. Why tí àwọn olórí ẹ̀sìn ò bọ́ta protest? Tá bá pe Sunday Adéyẹmọ Ìgbòho ṣà ní ànábì, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ. Ànábì tèmi ní Sunday Adéyẹmọ Ìgbòho ṣà. Muhammad stood up for his people ní Saudi. Lè ṣe ń kó millions of naira lọ sí Saudi nísìn. Adisa stood up for me and my generation and he is still standing. Ànábì tèmi ni. Ẹ máa kékú ni tó bá wọn yìí kẹ́ lọ fọ́ orí mọ́. Sunday Igboho bá àpáta kan ní ẹ̀wọ̀n kì í ṣànábì o, kíní kan kìnìkan, problem tiẹ̀ nìyẹn. Kí Sunday Igboho bọ́ta kó ní òun kì í ṣànábì o, problem Sunday Igboho nìyẹn. Ọ̀dọ̀ tèmi, ànábì tèmi ni. Àwọn ìlú kan wà níbi tí wọ́n ti ń sin Trump. Trump ni wọ́n ń sìn. Trump tó ṣì wà láyé òun ni wọ́n gbà ní Ọlọ́run tiwọn. And nobody tó lọ síbẹ̀ pé ẹ ẹni Trump lọ́lọ́run yín. You see all these people tí máa wo fídíò wọn gbà mí dáa, ìtẹ́wọ̀n bá jù sí mi, ọdún bá kàn wà lórí Facebook, orí Facebook náà pọ̀ sí o. Tí máa scroll, tí máa kàn rí ó bọ̀ ànábì, wọ́n ní kọ́ ni bọ́ta, kọ́ ni wá sọ pé kó wá dìbọn pé òun ju àná àwọn òótọ́ ànábì àbí kíní Ọọ̀ni of Ifẹ̀. Ẹ pé orí yín ti dàrú, orí yín ti yí. Ọọ̀ni Ọ̀jájá Ògúnwùsì, olórí ládéládé ilẹ̀ Yorùbá, kó bọ́ta wá debunk Tí yín padà ta. Ọlọ́run, ayé yín padà yẹ̀, ó padà ṣá málámálá fún yín, because next year, owó tí àwọn olóṣèlú máa jí, tó máa sọ pé àwọn kan lọ sí àjì o, ẹ tó máa gba owó yẹn gan ti ready báyìí, tó máa gba billions, ṣèbí 90 billion náà lò ní ọdún ni tẹ́lẹ̀ ẹ̀wọ̀ ní 9 million, tó máa fi di next year sí bóyá 200 billion, àbí wọ́n máa ta gbogbo yín, wọ́n á kó gbogbo ọmọ Nàìjíríà, wọ́n á tà yín, wọ́n á kó yẹn fẹ́ nìkan pé kó fi káwọn kan lọ sí hajj. Èèyàn á wà lóko China, ẹ máa bá wọn ro, ẹ máa bá wọn ro oko, àbí ẹ máa bá wọn akọlẹ̀, ẹ máa wà lóko òrèké, ẹ máa ṣe rádaràda níbẹ̀. And sometimes when I see the youth coming out, ẹ bá nàbì ẹbí bá wù wá, I'm like, ṣé lè gbádùn? Ṣó rí ìyá bí ṣá? Ṣó o ní ìyá ṣá? Bó ṣe wà yẹn, jọ́tọ̀ ti bí ẹ ní ìṣọ̀pọ̀ lo one month light electricity fún odidi oṣù kan o, uninterrupted. Mo pé wàá bí òun wò mí o, ó ti kẹ́yìn sókè.
Oṣù kan kẹ, oṣù kan kẹ, ẹ máa kó ètò.
Ẹ káàbọ̀ sà, ẹ fún mi ní ìṣẹ́jú 5 sà, ẹ fún mi ní ìṣẹ́jú Ẹ fún mi ní 5 minutes sà.
rí Nàìjíríà ọ̀sẹ̀ kan.
Ṣé o ti lóṣù kan uninterrupted electricity? One month lọ bíú tí wọn ò múná lọ. Ọ̀nà bá mi sọ pé ṣé o ti lo ọ̀sẹ̀ kan wà nínú ooru àwa tán ring light. When Saudi Arabia children tí wọ́n wo báǹkì wọn, tí wọ́n rẹ́rìn after tí wọ́n kówó lọ sí hajj, wọ́n wá fi owó sàkáǹtì àwọn ọmọ wọn. It was not last year kí Tinubu tó débẹ̀ tí wọ́n sọ iye tí wọ́n fún èèyàn kọ̀ọ̀kan. Even àwọn actress yẹn, wọ́n gbé sórí page wọn tí wọ́n rí pé Ọlọ́run o, wọ́n lódùdú àlọ́ wá sí Nàìjíríà, Odùduwà bá ti dó ní Mẹ́kà o, kíní kan kíní kan. They pay them in millions, millions náà fún wọn after tẹ kúrò ní hajj. Ẹ̀yin tẹ́lẹ̀ expiring date, mùsùlùmí lọ́mọ ìyá mùsùlùmí, ẹni date tẹ máa wọ Amẹ́ríkà, tẹ máa wọ Mẹ́kà, ẹni date tẹ máa jáde, tẹ bá jáde, wọ́n á flush yín bọ́tà ní wọn bí yín kú, wọn ò ní gbà yín láyìí kẹ́ wá ṣòṣì nílùú àwọn. Ẹ lọ, owó tẹ kó wá lọ́dún ní tẹ ti lò tán, ó yẹ kó ṣí orí yín padà, ẹ lọ ṣiṣẹ́ mi wá. They will not allow you to stay because they want you to go and ṣiṣẹ́ mi. The more tẹ pọ̀, the more tí wọ́n máa fi yín yáwó. Èló lówó tí Nàìjíríà ti jẹ gbogbo àgbáyé nísìn? Yet nobody is coming out pé ẹ má ṣe báyìí, owó tẹ bá rí, ẹ jẹ́ ká fi lọ sí kinní ni. Owó tí Nigeria politicians máa jí, Nigeria politicians ò ní wọná o. Kébi lù yín pa, kẹ́ ẹ kú sí títì, wọn ò ní wọná, because you always ask for what you want and they give it to you. Ọ̀rẹ́ ń jọrẹ, ọ̀rà ń jọra, ẹnìkan ò kí ń dúpẹ́ mo tọ̀pọ̀. You ask them for what you want and they give it to you instead of you to ask for what you need. Báwo lẹ ṣe máa rí ayé ṣe? Báwo ni ìlú ṣe máa dá? Báwo ni ọmọ Nàìjíríà náà á ṣe lè máa pé kò síṣẹ́ lọ́wọ́ ẹ̀ o, ó fẹ́ lọ gba unemployment benefit gẹ́gẹ́ bí àwa ṣe ń gbà níbí bíi? Kò síṣẹ́ lọ́wọ́ ẹ̀ o, o lè rí sọ pé mo fẹ́ gba EBT card tó máa fún ẹ. Nǹkan lè ṣe ẹ́ tó lè sáré pé 911. But you always ask for what you want lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ fún àwọn kan ṣe protest, ó yá, ẹ fún àwọn 5,000, ẹ̀tẹ̀ ní béèrè because wọ́n ti mọ̀ pé dọ̀mí nìyí. 5,000, ó yẹ sọ fún wọn pé no protest, you will go out. After the no protest sísìn, èló lẹ repo? Ṣé àwọn tí wọ́n protest tíjọba kó sẹ́wọ̀n tí wọ́n gba 10 million, pé 10 million ní bail àwọn tí wọ́n protest? Ìgbà tí Sowore pé October 1st rally nísìn protest, èmi ló bọ́ta? Àwọn ò ní bọ́ta mọ́ because àwọ̀ owó hà báyìí tí bọ̀bọ̀ kan fún bọ̀bọ̀ kan tó bá press sọ̀rọ̀ tó fún ní ẹ̀ṣẹ́ lójú. Ẹ lọ mú bọ̀bọ̀ yẹn wá ń sìn, ẹni kó wá sọ fún wa after owó tí wọ́n, èló ni wọ́n fún jọ yẹn, ṣó sì náwó yẹn dì sí, ṣó ká owó epo, ṣó ká school fees àwọn ọmọ ẹ̀? We must ask for what we need. And fún àwa tá a máa wà nínú Nàìjíríà as Yorùbá, we can never get what we need. Only many of àwọn àgbààgbà wa ni wọn ò ṣe fẹ́ gbà Kí Yorùbá nation dá dúró. Wọ́n mọ̀ pa brave, our intelligent, a kì í ṣe ìran kan ṣá, pé àwọn ìran kan ṣá bí ọkàn lè jẹ máyé ṣá, a kì í ṣe bẹ́ẹ̀. Wọ́n pa anílàákàyè ni wọn ò ṣe fẹ́ Yorùbá nation. Tell me, ọmọ mélòó nínú wọn ló wà nínú politics? Wọn àwọn bàbá tó ń wò yẹn, Afẹ́nifẹ́re, Afẹ́nifẹ́re gini, mélòó nínú ọmọ wọn ló wà nínú politics? Lai Muhammed, ọmọ mélòó ló wà nínú mínísítà? Ṣé ìyá tìyẹ́ rí mínísítà jẹ? Ordinary councillor àdúgbò, bàbá ẹ̀ ò rí jẹ. Bàbá tèmi náà ò rí jẹ o. Èmi àti ẹ làwọn sọ látọ́ wọn lọ nà tálíkà ẹgbẹ́ wa pé no protest. Èmi àti ẹ ló máa fún ní 2,000, 1,000, tá máa mú tálíkà ẹgbẹ́ wa, tá máa fún lẹ́sẹ̀. Èmi àti ẹ ló máa preach ẹ̀sìn fún. Bó ṣe ń wò mí, ẹnu ń bí ẹ, inú tó ń béwúrẹ́ tó ń fẹsẹ̀ halẹ̀ ni. Kò sí tó máa fi lówó ẹ̀ ṣe. Kò sí bí ló ṣe lè bí ewúrẹ́ tó, ọ̀bẹ alápàtà ló máa padà pa. Kò sí, á padà dẹran ọbẹ̀ ni. Bó ṣe ń wò mí yẹn, inú ń wẹ́ àbí tiẹ̀ ta. The best tó lè ṣe ni pé kò kàn wá kó wá unfollow mi, kò dẹ̀ block mi, so ò ní rí pé ò ní rí fídíò mi, pẹ̀pẹ́ ò ní rí mi lójú láyé. Ọ̀gbẹ́ni, wàá yìí tẹ̀ máa lọ sálùjọ́ nù ẹ̀, wàá yìí tẹ̀ máa sáré lọ sálùjọ́ nù, wàá lọ mú gógógó ń bẹ̀ ni. Not here. Báwo lèmi àti yín tá a jẹ́ ọmọ Yorùbá, bọ̀dá Rafiu àti Rachel, ìyá Fátómilọ́lá, bọ̀dá tí ò tiẹ̀ ṣe anything, báwo lèmi àti yín ṣe máa pawọ́pọ̀ tá a máa gbà pé ọmọ ìyá ni wá? Tí wèrè kan, if your afa is telling you má fẹ́ Christian, má fẹ́ oníṣẹ̀ṣe, má ra oúnjẹ lọ́wọ́ wọn, má ra bàtà lọ́wọ́ wọn, wèrè làáfà ẹ̀yẹn. Mi ò yọ sọ o, wèrè ni àáfà ẹ̀yẹn. Àwọn náà ń bọ̀tà jù. A lè fẹ́ Christian, ànábì ni a máa fẹ́ Christian, ànábì ni a máa fẹ́ oníṣẹ̀ṣe, ànábì ni a máa ṣe kinní kan. Àwọn náà wà fanatic jù. I am not trying to put it on one religion, but Ọlọ́run ní ká sọ ohun tá a bá rí ní ká sọ. When you see something, you say something. You need a good life. You need to live a good life. The Saudi Arabians you are tẹ́ ẹ̀ para yín fún, because mi fẹ́ sọ lóyìnbó, tẹ́ ẹ̀ para yín fún, àwọn ọmọ wọn ń gbádùn. If you are in America, èmi ṣiṣẹ́ níbi up and up of bus stop, àwọn bọ́ọ̀sì máa ń gbèyàn ṣe tọ̀. Táwọn Saudi bá dé wá sí Amẹ́ríkà, tó wá táwa ti rí wọn wájú wa báyìí, owó ti dé o. Táwa ti rí àwọn Saudi wọ́n dé báyìí, owó ti dé o. Àgàtọ́ báyìí pé mi tẹ̀ máa ń lé máa wé gèrè, máa ní, "Ah, salamu alaikum, salamu alaikum." Máa kọ́kọ́ bí wọ́n pé mo pé Saudi náà ti wá o. "Where you from?" "I'm from Saudi." "Your name?" "No, I'm a Muslim also." Then I was a Muslim. Kí lórúkọ ẹ? Tí wọ́n sọ orúkọ mi, orúkọ mi máa ń dùn mọ́ wọn létí, wọ́n like orúkọ mi gan. Ah, kéfà, alhamdulillahi. Àwọn ọmọ àsọ fún mi ṣáárá ni wọ́n láwọn ní the ticket. Mélòó ni wọn ò ní ná ọjà mi? Wọ́n dẹ̀ máa ń ná dọ́là tuntun. Saudi, wọ́n máa ń náwó tó máa mọ́wó jáde ní pọ́ọ̀sì báyìí, owó yẹn máa lẹ̀ ní. Kí ló ń produce owó fún wọn ní Saudi? Tell me, kí ló ń gbé owó fún wọn ní Saudi? Ìṣẹ̀dá ìwọ tó ń wò mí yẹn, ìṣẹ̀dá ẹ̀ náà fi gúnṣẹ́. Oògùn owó oríṣiríṣi ló wà. Saudi ti fi ìṣẹ̀dá Nigerians, wọ́n ti fi ìṣẹ̀dá wọn gún ọṣẹ. Àgàgà àgàgà Nigerians tí ò ní owó, Saudi ti fi ìṣẹ̀dá yín gún ọṣẹ. Ọṣẹ burúkú náà forí yín gún. Wọ́n ṣoògùn oògùn owó oríṣiríṣi ló wà o. Oògùn owó tí wọ́n ṣe ni pé wọ́n lo intelligent wọn psychologically. Wọ́n wò pé kí làwọn lè ṣe nígbà táwọn bí kọ́ Kaaba. Ọmọ bí Kaaba ṣe rí, òkúta gbọ̀ngàn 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 ló wà nílẹ̀. Táwọn olówó wọn nígbà yẹn tó ń tọwọ́ kọ́ bàbá àwọn olórí wọn kọ́ wá ní bòkúta gbọ̀ngàn gbọ̀ngàn ṣe wà nílẹ̀ yẹn, kọ́ máa wá mú owó kan ní àwọn lọ sí Nàìjíríà. Nàìjíríà ni wọ́n ti wá ń gba treatment o. UCH Ìbàdàn ní ọba Saudi, àwọn tó lówó jù ní Saudi, àwọn olówó Saudi, royal families ní Saudi, Tó bá tí mọ̀, kó lọ Google ẹ̀. UCH ní Ìbàdàn ni wọ́n ti wá ń gba medical treatment. Wípé hospital wo ló dáa jù? Ṣé wọ́n máa ń pa àwọn ọba wọn lé? Wọn kì í lo president, ọba náà máa ń lò. President, let's say president of Saudi then, àwọn ọba wọn tí wọ́n ju president Nàìjíríà lọ for now, wọn ò níbi méjì tí wọ́n ti ń gba medical treatment tí wọ́n mọ̀ pé ẹ̀mí àwọn lè save, tí equipment wà, tí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ wà. Kódà bọ́ kán lẹ́sẹ̀, wọ́n máa fly wá sí Nàìjíríà ní UCH ní Ìbàdàn. Ṣé o pé Kánò kan náà fly lọ, Kaduna dẹ̀ kan náà wọ́n fly lọ. Tó bá dé UCH ní Ìbàdàn nígbà yẹn, wọ́n máa rí Ọládòkun níbẹ̀ lára àwọn doctors tó ń tọ́jú wọn. Ifátómilọ́lá wà lára àwọn doctors tó ń tọ́jú wọn. Wọ́n lè ní Sherifu Dini, but I am telling you, there will be Dr. John, Dr. Kí ló kọ àwọn Christian bá mi kó kọ àwọn Christians sí. There will be Dr. John, Dr. Fatomilola, Dr. Fabunmi, Dr. Eshuwuyi. Ọba Saudi adé one time wọn treat ẹ. Oh, where is Dr. Eshuwuyi? Oh, she's on her way. Hello, Dr. Eshuwuyi. Ọba Saudi wà bíbí. Ọba Saudi will allow Dr. Eshuwuyi, Dr. David láti tọ́jú wọn. Saudi wá ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, wọ́n á mú owó, wọ́n á kọ́kọ́ build Kaaba yẹn. Wọ́n business, ọpọlọ business, ọpọlọ business láláàkì Nàìjíríà. Kí lè yẹ pé aláàkì ẹ̀, àwọn olóṣèlú wa ti mọ̀ wípé ẹ ní béèrè what you need. You always ask for what you want. You want àlùjọ́nà, parẹ́ kó máa lọ. Alọ́ da ẹ dúró ọjọ́ ìṣí èrè ni. If you want àlùjọ́nà, parẹ́ kó tètè máa lọ, kó máa lọ sálùjọ́nà. Kí ni problem ẹ? Wá kọ́ máa pè àlùjọ́nà, àlùjọ́nà, àlùjọ́nà for me, máa lọ. Àwọn Saudi nígbà yẹn, wọn ò lọ sí Sokoto tí Usman Dan Fodio gbé tó gbé Islam wá fún wa, wọn ò lọ síbẹ̀. Ìbàdàn, ìlú tó kẹ́ pọ̀ sí, ìdí ààrẹ, ìdí oríṣiríṣi ló wà ní Ìbàdàn. Ìdí Arere, ìdí mọ̀pọ̀, ìdí kíní kan ló wà ní Ìbàdàn. Ibẹ̀ ni wọ́n ń lọ. Ẹni sùúrùmà, ẹni sùúrùmà, Ògúnmọ́lá, ẹni sùúrùmà, Ògúnmọ́lá olóko ológò tó kẹ̀ríkẹ̀rí, àbí kí ló ṣe máa ń pè, ìlú ẹ̀ ni wọ́n lọ. Ìlú ẹbọ, wọ́n ṣẹbọ nìbàdàn, ẹbọ burúkú wà nìbàdàn. Wọ́n máa tàn yín, àwọn ẹlẹ́bọ yẹn, ẹ má ṣẹbọ, wọ́n máa fèèyàn rúbọ. Ṣé wọ́n ti fa àwọn ará Saudi tó wọ́n, àwọn royal fathers family, Crown Prince Salman, Christian ló fẹ́. Kí ni tó wà ń bẹ̀ nísìn? Prince tó wà ń bẹ̀ nísìn, Christian ló fẹ́. Ìyàwó ẹ̀ máa wọ V-neck, àwa ń palàpọ̀ lọ́yún ẹ̀ níta. Yorùbá, àwa ní ọmọ ìyá ara wa. Despite your ẹ̀sìn, we must all join hands together and stand up fún ilẹ̀ wa. Ká dìde fún orílẹ̀-èdè wa, kí orílẹ̀-èdè wa kó lè jẹ́ tiwa, ká lè ìwọ̀n tá à ń lò láyé àtijọ́ tẹ́lẹ̀ ká lè lò. Let me tell you some things, and ìtẹ́ ìjọba yẹn bá mi fi sí comment section, please. Àwa ní ilẹ̀ Yorùbá, Ìbàdàn ní àwọn ọba Saudi wá ń gba treatment ní ọ̀dọ̀ wa. Àwa ní ilẹ̀ Yorùbá là ń supply kòkó káàkiri fún British. UK tẹ́ ń sá lọ nísìn, wọ́n wá ra kòkó lọ́wọ́ wa ni wọ́n bí wọn kú tí wọ́n, àwa ní ẹ̀mí tí wọ́n fi ń mí nítorí wẹ́dà wọn. Àwa ajẹ́ Yorùbá, Lagos State wọ́n ti wá ń kọ́ nursing àwọn òyìnbó ní race course ní ilẹ̀ Yorùbá, kò kí ń ṣe ilẹ̀ Haúsá. Àwọn ìwúrí tó wà nílẹ̀ Yorùbá, àwọn ìwúrí yẹn dà? Where are those things? Even then, ojú ò tí ì là sí pé wọ́n fẹ́ ra petrol. Bàbá Awólọ́wọ̀, orí kòkó ni, orí farming ni, ká gbin oko, ká gbin obì, ká gbin kòkó, ká gbin kinní kan. Odò tó anybody tó bá ń bọ̀, odò ọ̀dọ̀ wọn máa wá. Ẹ gbọ́ tí ẹ Barrister kan pé òyìnbó gbolúwọlé Èkó wí nǹkan, wọ́n fẹ́ sọ wọ́n gba Marina. Wọ́n wọlúwọlé Èkó wí nǹkan, wọ́n fẹ́ sọ wọ́n gba Marina. Wọ́n láwọn máa wò sàlẹ̀ kó, wọ́n ṣe bí kùrù mọ́ni wá, kùrù mọ́ni wá o lẹ́kọ̀ọ́.
Wọ́n fẹ́ gbálẹ̀, wọ́n ń tanra wọn, wọ́n ń tanra wọn ò lè kó o. Wọ́n fẹ́ gbálẹ̀, wọ́n ń tanra. Why tí àwọn òyìnbó fẹ́ gba ilẹ̀ wa nígbà yẹn? Can't you see we are special people? Yorùbá, ẹ la ojú yín. Wake up from your slumber. You are specially made. Can't you see that? Why tí òyìnbó wá nígbà yẹn tó jẹ́ wípé Èkó ni wọ́n fẹ́ gbà ní ilẹ̀, àbí Èkó ilẹ̀, ṣé Haúsá ló ní Èkó ni àbí Ìgbò? Why tó jẹ́ pé ilẹ̀ wa ni wọ́n fẹ́ gbà? Why tí Igbo ń claim pé Lagos is no man's land, na only of us get Lagos? Why táwọn Haúsá sọ wípé ẹ a gbọ́dọ̀ wà nílùú wa papọ̀ ni, we must be one, we must be one? Why are we working in ilẹ̀ Yorùbá? Táwọn san tax, a máa ṣe party, a máa mutí, a máa ṣe gbogbo ẹ̀, a máa san tax níbẹ̀. Wọ́n wá kó lọ sí ilẹ̀ Haúsá, wọ́n ní kó lọ fi túbẹ̀ ṣe. Wọ́n tó pẹ́lẹ́ ha ní ìyàwó wọn, àwọn ìyàwó wọn kì í ṣiṣẹ́. Èló náà ń generate nílẹ̀ Yorùbá? Èló náà ń generate nílẹ̀ Haúsá? Kí ló tí àwa ò rí ọ̀nà ní ọ̀dọ̀ wa, tí ọ̀nà tí wọ́n tẹ́ pẹrẹpẹrẹ? Àbí ẹ má yẹ kí n bínú o. If you are ọmọ Yorùbá right from now, mi fẹ́ sọ pé mi ì pa láṣẹ. Ókè, ó yẹ pẹ̀lẹ́, ó yẹ jọ, ó yá, please, ó yá, mo fọlọ́run bá bẹ̀ yín, ó yá, ẹ jọ̀ọ́. Yorùbá Wuyì lórúkọ mi, mò ń bẹ̀ yín ni, please, please. Ọmọ Yorùbá, ọmọ ìyá nínú ẹ̀jẹ̀ ó sàn ju ọmọ ìyá nínú ẹ̀sìn lọ. Àwọn pípù yóò nífẹ̀ẹ́ wa o, wọ́n fẹ́ ká máa ṣẹrú ni o. Kémi sá kúrò nílé, ìwọ ọ̀rẹ́ mi ń sinmi òré látijọ́ yìí o. Ìwọ ọmọ ìyá mi tó wò mo ti rí ẹgbẹ̀yìn kẹlòmí náà sá kúrò nílé, excuse me, tí wọ́n bá wá sá kúrò nílé tán, wọ́n wá gbẹ̀yìn, wọ́n wá, excuse me, wọ́n wá ń pa àwọn tó wà nílé, wọ́n ń pa wọ́n, wọ́n ń jí wọn gbé, wọ́n wá gbẹ̀yìn, wọ́n wá kó àwọn èèyàn wa lọ. Ṣé ìwọ tó wà nílùú òyìnbó, ṣé ò ní padà sílé mọ́ ni? Àná àwọn àgbààgbà wa, torí nǹkan táwọn máa jẹ, wọn kí ẹ o. Wọ́n da ẹ̀sìn sí wa láàárín, weapon ni ẹ̀sìn tí wọ́n ń lò yẹn. Kémi àti ẹ̀ lè bá máa jà ni. Bàbá mi lórí TikTok, ẹ má bínú sá, ẹ bá mi ṣí fóònù mi, ẹ ṣí speaker yín. Bàbá mi lórí TikTok, ṣé wà ń bẹ̀? Lórí TikTok, ṣé wà ń bẹ̀?
Ẹ kú ètò.
Ẹ ṣeun, ẹ bá wa sọ̀rọ̀ sókè.
Ah, ẹ wò ó, ẹ kú òun jàre.
Ẹ má bínú.
Àti gbogbo ilé o. Kí ibo la ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí sí nǹkan pàápàá?
Ibi tẹ́ bá ti bẹ̀rẹ̀ náà ni o.
Ah, ẹ,
Bí akẹ̀lẹ̀ bá miss ká gbé kọ́ lórí.
Àwọn ẹlẹ́sìn ìsọnù yẹn náà ni. Èmi náà wo fídíò yẹn lánàá. Wọ́n ń pe Palestine o, ọmọ ìyá àwọn ní Palestine. Nàìjíríà tẹ́bi ti pa àwọn èèyàn already, àwọn èèyàn ti kú sára already. Èyí wọ́n lọ ń pe Palestine kọ́ ọmọ òkè. Ẹgbẹ́ kàtìkàtì ló bá wọn, kàtìkàtì gidi. Governor náà dẹ̀ wà ń bẹ̀. Ṣé governor wọn máa náà ò sì rí fídíò yẹn lórí social media? Àbí vice wọn? Wọ́n ti ní pé governor wà busy. Ẹ kí vice wọn ṣe rí náà. Because ṣọ́n máa jẹ́ kí wọ́n da ìlú rú mọ́ àwọn lórí. Kínní ẹ̀ ń gbé kínní. Ṣé Israel, tí Israel bá ju bọ́ǹbù kò sí Nàìjíríà, gbogbo olówó ti parun. Ẹ wo ọ̀rọ̀ ẹ̀sìn wọn ti súnyàn lu yẹn yàrá. Ẹ̀sìn sọnù yìí náà ni. Nígbà tí Western world tó ń develop, tó ń gbé oríṣiríṣi.
Ìwọ tó ìyàwó ọba Saudi, ìyàwó ọba Saudi ni mo fẹ́ sáré, ìyàwó ọba Saudi hàn yìí. Ìyàwó ọba Saudi ni ó nìyẹn pẹ̀lú ọkọ ẹ̀. Tó tí nǹkan tó wọ̀, ó tí tó wọ̀ lórí YouTube ńkọ́? Ẹ ti rí ìyàwó ọba Saudi ni pẹ̀lú ọkọ ẹ̀, tí rí tó wọ̀. Ẹ kì í sanwó mẹ́yìn. TikTok, ṣe rí lórí TikTok? Ẹ ti rí mini gown tó wọ̀?
Ẹjọ́ máa tọ́ra wọn.
Ẹ rí mini gown tó wọ̀?
Ẹ̀kú ẹ̀ house òṣì wọn kọ́ máa kó sọ kọ́ máa kó káàkiri. Nínú oòrùn tó ń gbá Nàìjíríà, ẹ wá lọ wo ẹ̀kú ẹlẹ́yà òṣì kan. Gbogbo ara máa rùn. Àwọn ní kàtìkàtì. Mímẹ́ tó rán wọn ṣe ẹ̀sìn òṣì wọ́n ṣe.
Ẹ ṣe, ẹ ṣe sẹ.
Ọ̀rọ̀ wọn ti súnyàn jàre.
Ẹ bá wa mí ká tún gbé fóònù. Hello.
Ọ̀rọ̀ wọn súnyàn.
Hello, Yorùbá mi.
Ẹ ní ṣàgbákò.
Àmì o. Ìbátan tó Wọ́n ti wá sọ gbẹ̀dẹ̀ scam báyìí, sọ ànígbà 27 àbí 72 virgin lọ́rùn mọ́ báyìí.
No, ọtí ló wà ń tà ń sìn àti bóyá ẹ̀ṣẹ̀ join wọn àti play. Ọtí ló wà ń tà ń sìn. Ẹ máa mú ẹ máa mu tí lọ́rùn. Tẹ bá wá mu tí, tẹ máa wá fly, ẹ máa fò, ẹ kàn máa land sórí obìnrin ní gbàm.
Ẹ pé tọ́lá àdúró tì í.
Àṣẹ.
Ṣé ní ìfẹ́ tó wà tó mi máa ń sọ fáwọn èèyàn for long, táwọn èèyàn kì í gba gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí kò tí máa ṣẹlẹ̀. Mo máa ń béèrè lọ́wọ́ àwọn èèyàn tó máa ń lọ sí àjọba láwọn lọ sí àjà wọn náà, ní pé wáyé gba ìwò lọ sí àjọ ní kí náà mú mbẹ̀, kí n fẹ́ lọ ṣe mbẹ̀. Tàbá wá ń drag ọ̀rọ̀ yẹn, mo máa ń sọ pé kí ni nǹkan tó special tó pé Ọlọ́run dá special ní Mẹ́kà kan mú jáde wá. Wọ́n máa ní ẹ òkè wà ń bẹ, òkè Àràfá. Kí ni mo ní òkè táwa ní, òkè Olúmọ tá a ní, ó ju òkè Àràfá tẹ̀ ń lọ yẹn lọ.
Ẹ àwọn lo ọpọlọ wọn modernize òkè ọ̀dọ̀ wọn.
Gbogbo nǹkan tó wà ní àjì pátápátá, ọwọ́ ọmọ fi ṣe.
Òun
Ẹni tó bá dẹ̀ fẹ́ drag ẹ̀.
Òun náà ni mo sọ sà, wọ́n lo ọpọlọ ni.
Yẹ́ ó yé mi náà, ọ̀rọ̀ táwọn sọ yóò lọ yẹ kí mi náà bí jẹ́ kí n pè kí n lè sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn káwọn yẹn lè understand pé gbogbo nǹkan tó wà ń bẹ̀ tó wà táwa nílẹ̀ Yorùbá, ó ju nǹkan tí wọ́n ní lọ tán níbẹ̀ yẹn lọ. Ọlọ́run bá ń gbọ́, but ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, wọn kì í bóyá kì í lè ronú jinlẹ̀ ní ọ̀rọ̀ mi understand, because tẹ bá wo image Saudi Arabia ní 1940, 1945, 1960, Kẹ wá wo bóyá sínsìn, ẹ máa rí pé development yẹn everyday ni wọ́n ń ṣe.
Kò fíríjì kejì.
Gbogbo àwọn nǹkan yẹn lójú àwọn èèyàn wa lójú máa ní pé gbogbo nǹkan tó ń ṣe síbẹ̀ wọn náà fi ṣe. Àwọn náà ní nǹkan tó yẹ pé natural one tọ́lọ́run ṣe fáwa tó lè kó bọ́yá wọ́n fọwọ́ ṣe. Ẹ wo òkè tó wà ní Ìdànrè yẹn, wọ́n bá package òkè yẹn, Ọlọ́run bá gbọ́, owó tí Yorùbá máa generate lórí òkè yẹn lásán, Ọlọ́run, ó lè bọ́ ogbó lẹ Yorùbá.
Ẹ ṣeun.
Òkè tó yẹ pé ó fẹ́ ju ìlú kan lọ, igi wà ń bẹ, omi wà lórí òkè yẹn.
Ice cream ni kò bù fún mi.
Ẹ̀rọ 600 and something, ẹ̀rọ 610 ní step tó máa tọ̀ lórí òkè yẹn.
610.
Bí 600 or 620 ní máa tọ̀ lórí òkè. Omi wà lórí òkè yẹn, odò wà lórí òkè yẹn tó ń sàn. Wọ́n ń dáko lórí òkè yẹn.
Àpáta kan wà Nàìjíríà ní tó tún mo wò níjẹta ń sin àpáta, igi kan wù sórí àpáta yẹn. Báwo ni wọn ò mọ root ẹ̀? Kò ní root ìdí.
Torí òkè Ìdànrè yẹn náà, igi wà ń bẹ, àwọn igi wà ń bẹ, kó ṣe gé ọ̀kan ló wà ń bẹ, àní wọ́n ń dáko sórí ẹ̀. Mo lágbàdo dọ́tẹ́ ìjọ tí èèkan ṣòwò bẹ̀ yẹn, wọ́n gbin àwọn àgbàdo sókè ẹ̀ lókè. Ọlọ́run gbọ́. Ẹ wá wo orú nǹkan yẹn, ẹ wo orú nǹkan tí Saudi Arabia ṣẹ̀ ṣe tó ṣẹ̀ ṣe láìpẹ́, floating city, ship tó wà lórí omi tó build pẹ̀lú ilé máa wà ń bẹ̀, hotel máa wà ń bẹ̀, helicopter lè land síbẹ̀. Ẹ wá wo nǹkan yẹn, orí omi náà wà, wọ́n ṣẹ̀ ń build ẹ̀ lọ́wọ́ sí ni. Ẹ wá wo orí òkè Ìdànrè yẹn, tó bá package irú ẹ̀ pẹ̀lú nǹkan tí Saudi Arabia fẹ́ copy ẹ̀ pẹ̀lú nǹkan tí Saudi Arabia ṣe yẹn, ẹ wo difference tó wà ń bẹ̀. Eléyìí natural one ni. Wọ́n lè build anything sórí orí ibẹ̀ yẹn, wọ́n lè kọ́lé síbẹ̀, wọ́n lè build hotel síbẹ̀ tó pé throughout the world làwọn yẹn tí wọ́n máa wá bẹ̀ láti máa visit ibẹ̀ yẹn.
But sir, ṣe mọ̀ pé ẹ mọ̀ pé Nigerian government ò ní ṣe wọn dẹ̀ ní wọná?
Ẹ reason tí wọ́n fi ní ṣe ni pé
Tí wọn dẹ̀ tún ní wọná, wọn ò ní ṣe wọn dẹ̀ tún ní wọná. The mighty, thank you, God bless you, ẹ ṣeun o. Ṣe mọ̀ reason?
Reason now.
Reason ni wípé Nigerians will always ask for what they want, not what they need.
Nǹkan táwọn èèyàn fẹ́ ni wọ́n ń ṣe fún wọn.
If tó máa dìde, tó máa dìde, tó ask fún òkè yẹn o, ẹja ṣe báyìí, ẹja ṣe báyìí o, but the àáfà will tell them, "Ah, ẹ fẹ́ bẹ̀rẹ̀ sí ní bọ òkè, ẹ fẹ́ bẹ̀rẹ̀ sí ní bọ òkè, ṣíríkù ni o, àwùsù bí láì."
Wọ́n ń bú ṣìlámù.
Ẹ wá láwọn ọmọ tó máa bọ́ta, ọbú ṣìlámù, ó ní ká máa lọ bọ òkè, ọbú ṣìlámù, ọbú ṣìlámù, come on, kó wèrè síwájú.
And nǹkan tí wọ́n wá understand ni pé many things kan ló wà nù Quran tó yẹ pé Saudi Arabia gan ò practice ẹ̀ mọ́. Tán ti stop ẹ̀, tán rí pé kò bá time yìí mu, kò bá sìkò yìí mu mọ́. Tán dẹ̀ ti stop ẹ̀ tí wọ́n practice ẹ̀ mọ́. But àwọn èèyàn wa, wọ́n ru gbogbo ẹ̀ sórí ni.
Ṣebí ìyàwó ọba Saudi la ṣòfin yẹn, ẹ pé mini gown ló wọ̀, mini short gown, short gown ló wọ̀, short gown ìyàwó ọba Saudi wọ̀, kò dẹ̀ borí.
Saudi Arabia ń sìn, ó ti allow pé wọ́n lè wá sí hajj, wọ́n lè visit hajj without pé olùjáàb orí pé tó bá fẹ́ wá visit, ó lè wá. Gbogbo àwọn nǹkan yẹn táwọn èèyàn tún tọ́jú sọ ti pẹ́ làwọn agbẹ́gbàgbọ́lù náà sọ bẹ́ẹ̀ pé ọba tó jẹ́ ń sìn ó ń dá Islam rú. Ṣé ìlú bàbá yín ni?
Ẹ wọ́n fẹ́ àní wọ́n protest against ọba Saudi, àwọn wèrè.
Àwọn onílùú Ẹ wọ́n ló Wọ́n fẹ́ máa change àwọn Islam.
Àwọn wèrè.
Ṣé ìlú àbáyé ni àwọn onílùú ṣe pẹ̀lú wọn? Àwọn tó pé wọ́n mọ̀ nǹkan tó fi gbé bẹ́ẹ̀sì yẹn kalẹ̀, wọ́n ń generate owó láti fi develop lu wọn. Ẹ̀yin sáré tẹ̀lé wọn lẹ́yìn, ẹ̀ sọ pé.
Àní wọ́n ń bọ́ba Saudi jà, wọ́n ló fẹ́ yàwó tó tí ò borí, wọ́n nítorí pé ìyàwó ẹ̀ ò borí, wọ́n ń bá jà.
Ó ti aláàrú sí pé àwọn fẹ́ wọ́n sí World Cup, anybody lè wá láti mutí, láti ṣe everything.
2034, ní 2034.
2034, wọ́n lọ́bì fún sí pé báyà káwọn host ẹ̀. So ẹ̀yin dẹ̀ ń believe wọn pé kíní kan náà ṣe. If àwọn pé wọ́n package kí yẹn fún business, wọ́n ti wọ ọjọ́ iwájú pé wọ́n ò ní resources kankan.
Ẹ ṣeun sá.
Wọ́n ò ní discover epo, wọ́n ò discover gold. So ọ̀nà kan tó lè gbà láti generate owó ni religion. Àwọn ń sáré tẹ̀lé wọn lẹ́yìn, à ń sọ pé à ń lọ sí, máa ń kó millions of naira lọ síbẹ̀ every year.
Ẹ ṣeun. Ẹ kà tún gbé kọ́lẹ̀ lómi.
Ẹ ṣe máa.
Yorubas are fighting the Fulanis online. Why Fulanis are fighting us on the ground? Online làwọn tá ti ń bá wọn jà o. Àwọn wà nínú oko wa tí wọ́n ti ń pa àwọn èèyàn wa. Ojú everybody máa bó. Nígbà tí ebi bá fẹ́ fọ́ ojú anybody, mighty, ẹ bá wa ṣí mic yín. Nígbà tí ebi bá fẹ́ fọ́ ojú anybody, ojú everybody máa bó.
Ẹ kọ́ ẹ̀ wá.
Ẹ káàbọ̀ jàre. Ọbù ṣì làámù.
Ẹ àmọ́ ẹ kújọ́ mẹ́ta.
Ilé kan pẹ̀lú sà.
Tálẹ̀ ẹ má lọ sá fún ẹjọ́ rẹ̀ wọn. Ẹ gbọ́.
Ṣé bá wa sọ̀rọ̀ ní bá wa sọ̀rọ̀?
Mo kàn fẹ́ kí yín náà ni mo ṣe rí yín online. Kọ̀ pé kí n kọ̀ mo kọ̀ come across live.
Èyà, ẹ ṣe.
Mo ẹ kí n join, kí n ṣe ààrẹ.
Èyà.
Ẹni tẹ́ mọ̀ náà ni o. Ìkan lára ọmọ yín ló stubborn bákan bákan.
Ah. Èmi náà stubborn, kò sí wàhálà, ẹja sọ̀rọ̀ lẹ́yìn ètò. Èmi náà stubborn. So àwọn ọmọ tí mo bá tọ́nà gbọ́dọ̀ stubborn.
Ẹ̀kẹ́ ẹ̀rẹ́ tó wọn tí stubborn dáadáa nìkan ń ṣe nǹkan tó wọ́n lè jà fúnra wọn lórí ẹ̀tọ́ wọn. Ìyá ní ló ń sọ̀rọ̀, ìyá ní ló ń sọ̀rọ̀.
Ẹja sọ̀rọ̀ lẹ́yìn ètò jàre, get out. Get out. Get out. Get ẹ̀yin ètò jàre, get out. Yorùbá wù yọ́lọ́ ló máa ṣàlẹ̀, èmi náà burú.
Ọ̀nà ń gbádùn ètò yẹn náà.
Ẹ kò sí wàhálà, ẹ ṣé gan. Thank you, mo dúpẹ́, my dear. Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, fọlọ́run ọba àbẹ̀yìn. We must be one. Ẹyọ kan ni wá. Wọ́n ti forí Nigerians gun ọ̀ṣẹ́ ní Saudi. Wọ́n ti forí yín gúnṣẹ́. Ẹ̀yin dẹ̀ ń ṣiṣẹ́ táwọn ọmọ tí wọ́n ń jẹ. Even many of us àwọn Amẹ́ríkà bíbí, ẹ̀yin dẹ̀ ń ṣiṣẹ́ táwa ń jẹ. Ó shock ẹ, ó máa shock ẹ náà, because ó mọ̀ pé èmi tí mo wà bíbí ìsìn àti lo 24 hours light mi, orí yín náà gbégbá lé. Nigeria politicians will come to America, wọ́n á lọ sí London, wọ́n á lọ sẹ́fì, wọ́n á lọ yáwó in the name of wọ́n fẹ́ fi ṣe security, wọ́n fẹ́ fi ṣe infrastructure, wọ́n fẹ́ fi ṣe ilé, wọ́n fẹ́ fi ṣe ilé. And at the end of the day, wọ́n á tún kówó yẹn padà, wọ́n á tún jí, wọ́n á lùtù ẹ̀, wọ́n á ṣí ẹ̀ mọ́ra wọn lọ́wọ́, wọ́n á jí, wọ́n á kó wá sí báǹkì lamẹ́ríkà bíbí, wọ́n á fi ra lé sí bíbí. Many of them wọ́n nílé ń bí, wọ́n ní Canada, wọ́n ní káàkiri, and they are paying tax on it. They buy it in cash. America máa rówó yẹn lò, and they are now paying tax on it. Tax yẹn lamẹ́ríkà fi ń tún èmi ló fi ń tún ayé tèmi ṣe. Làwọn wá fi lè lọ sí free school, wọ́n fi lè dé school, wọ́n fi lè jẹun àárọ̀, jẹun ọ̀sán kó tó máa bọ̀ ńlé, free health care fi lè wà. Ìwà ní divide and rule, ọbùsì làámù ìwà ọmọbìnrin ọ̀sì ìbẹ̀rù Ọlọ́run, ọ̀sì ìbẹ̀rù àtúbọ̀tán yàrá yẹ ìwò ní wákàtí tó bẹ̀rù. Kí ló ń má preach àtúbọ̀tán fún mi? Gbé àtúbọ̀tán yẹn lọ sílé àwọn family ẹ̀. Yorùbá nation, no going back. We are not going back. Oh, ìyá yìí, mo dẹ̀ gbàgbé ìyá yìí.
Olóyè Sunday Igboho.
Ìyá yìí tí mo sọ lórí show mi láàárọ̀, if you are Yorùbá nation and if you come across her video, be careful. Mo sọ pé mo ní many of her videos lọ́wọ́. Ìyá yìí, mo ní ìyá yìí, ó wà fanatic ju àwọn àfáà tẹ̀ ń wò lórí íńtánẹ́ẹ̀tì yẹn lọ. Ó dẹ̀ ní àbòsí.
I am not sure she's not a Fulani. Fulani ló máa jẹ́. Mo sọ fún pé mi ò kí sáré báyọ̀ ọjà tí wọ́n fẹ́ bẹ́ẹ̀ jà, màá kó evidence one year, 2 years wá. Fídíò yóò ti ṣe pátá àwọn Dúpẹ́ Onítìrí tí wọ́n lọ hijack kínní. I have it. I have many of her videos tó fi tako Yorùbá Nation. And whenever she want to do anything, á lọ sí page mi. Page mi lẹ́ ń wò yẹn o, tó screenshot o. Á lọ screenshot. Ẹ kí n fi àwọn ọ̀rìn tó wà lórí Facebook náà. I think I have it somewhere here. Á lọ sí page mi, á lọ screenshot page mi. Ìyá ìsìlámù ló ń jà.